Omo, Sapa just sold o. Ah, E reach my side o.
E reach your side too. Na why?
Person wey no reach im side, you no dey Nigeria.
Omo, people get money for house o.
Oga, Bam Bam, you no talk.
You no come know the way I dey take reason this Sapa of a thing. You know say iPhone don reach 14 now.
Yes, I dey hear am so.
Sapa sef don reach 14 now.
Hey.
People go run am o.
Because the way I dey take see am, tí ò bá kọlu ọmọ ẹlẹ́yin, báwo la ṣe fẹ́ ṣe?
Hey, gbèsè ló jẹ́. Sati, like you no know say na.
Na banger jare, how you go hear?
Sure?
Na banger jare.
You no hear say Sati, you no hear say country don hard.
How you go hear gunshot by this Like, Security sef no dey well, and Nigeria sef don tire person.
Hey. Bam Bam, Security dey.
Na him make me reason say with this kind security issue for Nigeria like this, shey we no go, I no know if you sabi that baba, they dey call am one name, baba wey dey for the next.
70 years old man.
Hope no be say na the baba wey I dey think, Sati.
You sabi the baba?
Which baba you dey talk?
Which baba?
No be Baba Jagilego.
Too much sense.
I like that one. Gunshot.
Are you running? Running, running, running.
Ó sì ṣe, tí wọ́n bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ nígbà tó bá wọlé. Ìbùkún ni fún ọ nígbà tó.
Gunshot, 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 gunshot. No, no. Baba Jagilego.
Kí ló ṣe yín tẹ̀ ń sáré?
Ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Èé ṣe?
Ìgboro ti dàrú. Ìgboro ti dàrú.
Níbo?
Ìgboro ti dàrú, ìgboro ni wọ́n yìnbọn ni.
Kẹ wọlé jáde ní.
Nílẹ̀ yìí.
Kẹ wọlé jáde ní.
Nínú ìlú tó lọ́ba tó níjòyè.
Ojú ọmọkùnrin ò tó, bàbá.
Lẹ́yìn máa ń bẹ̀rù.
Wọ́n ní àfihàn ní mo sàn ká mọ kíkó bàbá.
Tó bá tètè débi Tó bá tètè débẹ̀ ńgbà tó sọ̀ pọ́n.
Bẹ́ẹ̀ ni, bàbá. Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Ẹ wo bí.
Gbogbo tẹ bá ní ẹ fi ràn wá lọ́wọ́.
Mi ò ní nǹkan kan.
Ẹ jọ̀ọ́, a fẹ́ dira ni.
Okay now. Ṣèbí Mùsùlùmí ni ìwọ?
Mùsùlùmí ni mí, bàbá.
Gba Kùránì rè lọ́wọ́ mi.
Bàbá.
Ka tàbátì àdá 52.
Ah, bàbá.
Kó wá fi ìsájà kó fi gbà lẹ́yìn.
Mo máa ti bẹ̀rẹ̀. Mo máa ti bẹ̀rẹ̀. Ah, Bàbá.
Ló bá tán. Ìwọ ńkọ́?
Bàbá.
Ṣèbí Kìrìsìtẹ́nì ni ìwọ?
Kìrìsìtẹ́nì ni mí, Kìrìsìtẹ́nì ni mí. Àní kẹ wọlé kẹ.
Ìwọ gbà. Ka Sáàmù 23. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní. Ó mú mi dùbúlẹ̀ ní pápá oko tútù.
Àwọn ilé ìtẹ̀ ìṣe yìí ò nídìí. Ó ṣe ju ìgboro ti dàrú ju gbogbo.
Ìgboro ti dàrú. Ìgboro ti dàrú.
Nǹkan mo fún yín yìí, ó tó fún yín.
Wọlé kó lọ gbé ẹ̀fọ́ dúdú àbí.
A ti ròyìn ju báyìí lọ náà. Ah.
Baba, you for don enter come outside.
Ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́, èmi ò lóògùn.
Ẹ wo.
Ọlọ́run ọba nìkan ló lóògùn sátìrà mọ́nì.
Ẹ wo, ah. Gbogbo tẹ́ gbé fún wa ò lè ṣe. Bàbá, ẹ fún wa lóògùn gidi, ẹ wọlé kẹ́ jáde.
Lẹ́wà sálàmù. Jésù Kristi, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, òun nìkan ló di kú fún wa.
Bàbá, kò rí bẹ́ẹ̀. A ti ròyìn ju báyìí lọ.
Lọ, bàbá.
Muhammad nígbà ayé ẹ̀ kò ló lóńdè, kò láyọta.
Bàbá ti mọ̀ ní ti gbogbo ilé lọ.
Ìyẹn náà ti tó fún yín.
Ẹ wò, a fẹ́ dira, bàbá.
Ó ti tó fún yín.
Má dira o, má dira. Wo gbọ́, ikú pa.
Have mercy upon us.